Ẹ jìnnà sí rédíò yín kẹ́ sì gbóhùn sókè. Ẹ jìnnà sí rédíò yín kẹ́ sì gbóhùn sókè. Kí ni ó kọ yín? Ok, kí ni ìbéèrè yín? Ẹni tí ó bá ṣe kí ni? Ok. Àtẹni tó bá há dé. Ok, jazakumullahu khair. Ìbéèrè oníbéèrè ni pé ìgbà tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa ọlá tó wà fún àwọn tí wọ́n bá Al-Qur'an, ẹ ṣàlàyé hadith àná Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n ti ń ṣàlàyé fún wa pé ẹni tó bá ka Qur'an, orí ẹni bẹ́ẹ̀ wọ́n sọ fún pé iqra warattil. Wọ́n wá sọ pé ṣé ẹni tí wọ́n há Qur'an tán nìkan ni ó privilege bẹ́ẹ̀ wà fún, àbò right bẹ́ẹ̀ wà fún, abẹ́ni tí ó bá díẹ̀ ń bẹ̀ náà, òun náà ó jẹ àǹfààní náà?
So n tó hàn bí ọ̀rọ̀ anábì sọ̀rọ̀ sọ̀rọ̀ ní pé tó bá há Kùránì tán, so torí pé anábì sọ nínú hadith ni pé nùsùnà tó sì wà tó sì fẹsẹ̀ rinlẹ̀ pé Ọlọ́run ọba ó ní àwọn èèyàn tiẹ̀ nínú àwọn ẹrú ẹ̀. So inna lillahi ahlina, inna lillahi ahlina. So ó ní àwọn èèyàn tiẹ̀ nínú àwọn ẹrú ẹ̀, so that àwọn tó jẹ́ èèyàn Ọlọ́run ọba tí wọ́n jẹ́ fẹ́mi Ọlọ́run náà ni àwọn Al-Qur'an. So that àwọn Al-Qur'an yẹn, hadith mẹ́rin tó wọ́n ṣàlàyé pé kìí ṣe ọgbẹ́ ẹni tí wọ́n sì pé àwọn tí wọ́n ní Al-Qur'an yẹn, àwọn tí wọ́n ha ni o, tí wọ́n ha tán gẹ́gẹ́ bí orfo ṣàríyá.
Tí wọ́n há láti
So àkọ́kọ́ ṣàríyá ni pé ẹni tó bá ha tán, tí wọ́n bá sọ pé ẹni tó ha Qur'an, kìí ṣe ẹni tó bá ha díẹ̀ ń bẹ̀rẹ̀ mí, ẹni tó ha tán ni, ẹni tó ha ìsù méjì kọ, ẹni tó ha ìsù mẹ́ta, tó ha mẹ́rin, ẹni tó ha tán ni.
lọ
Kọ́dà ẹni tó ha 59 kọ́ tó ha ku ẹyọ kan, tí ó bá ti ẹyọ kan tó kò tí ha tán.
ọ̀kan kódà tó bá kú sílẹ̀ yìí kan,
So ọba kọ́ àyà kan nínú kíní gbẹ̀yìn. So ẹni tó bá ha tán ni, gẹ́gẹ́ bí al-urf àṣàrí ṣe sọ. So látara àwọn kan tí ó jẹ ọlá náà máa ń jẹ ọlá rẹ̀ pọ̀ pẹ̀lú ọ̀gá abá lára táfi kún un ìdáhùn pẹ̀lú sẹ́rí tí ọba jẹ́ bẹ́ẹ̀, ọba ti wá rí bẹ́ẹ̀, ó dán ọ̀nà sọ́sọ́ wa, àwọn àrí tó wá tí ń ṣàlàyé ọlá tí ẹni tó jẹ́ Al-Qur'an ní àwọn yẹn ní ń bá rí, àwọn yẹn ni.
àwọn tí wọ́n há tán láti ọdún
Ṣùgbọ́n àwọn tó há Qur'an tó yẹ pé ghayr mutaghali fihi wal jafi anhu, tí ó wá gọ̀ kún Al-Qur'an tó há, tí ó sì ṣe aláṣejù, sọ tí wọ́n pé yóò máa tó sọ Kùránì dòrin àbí tí wọ́n ṣe wọ́n fi gba owó káàkiri abẹ́rẹ́ ṣe kíníkan nìkan ní abẹ́rẹ́ fi Kùránì bẹ̀rẹ̀ tí wọ́n sọ tí wọ́n máa tó ká máa ká kó sí ká sí lápò, bóyá lóhùn méje, lóhùn mẹ́ta, lóhùn mẹ́rin, tí èsì pé tó lóhùn méje fi sọ sí lọ́kùtọ̀ ọlọ́sọ̀rọ̀ tó fi gba Kùránì ni tó bá ṣe bẹ́ẹ̀ kò sí tó bá níbẹ̀.
lọ ṣe jákujáku kí n ṣàbùrú
Tó sọ̀rọ̀ pé gbogbo ohun tí èèyàn bá ní tó bá fi lò pẹ̀lú tajwid ọ̀dà èèyàn bá ọ̀dà. Ṣùgbọ́n pé ní káwọn ṣe pé torí ayé torí nǹkan kan sọ èèyàn ò sí ń bẹ̀.
kó bá fi lè rówó
So that bẹ́ẹ̀ náà ni ẹni tó yẹ pé ó ń fi ó ń gbọ́ Alukurani sí, kásìkò tí ń gọ́ rẹ̀ sí kọ̀lẹ́ gbọ́ Alukurani sí.
fi lè ta
So Alukurani ń bẹ lára ẹ̀, irú àwọn ohun tí ń bẹ lọ́dọ̀ àwọn ará ayé, wọ́n á ń dà sí àsíá, wọ́n á ń dà kí wọ́n á sọ ìgbà láti gbàdé ọ̀sìn nǹkan fún wọn, torí pé ń fẹsẹ̀ rìn, torí pé ń gun kẹ̀kẹ́, ń gun machine. So rárá, nǹkan tọ́lọ̀ fún ẹ ojú tọ́lọ̀ fún ara yìí lọ. So yìí wá, so that irú àwọn yẹn ni àwọn tó ń bá rí àwọn tó hákùrán tó torí bẹ́ẹ̀ iná ni gbogbo àwọn tó sọ̀rọ̀ ń bá rí.
owó àwọn yìí ẹni tó há tán.
So so tó sì ń lò kí ṣe pé ẹni tí wọ́n tó há Kùránì tí wọ́n ṣe náà kàlí tó yẹ pé òun ni àwọn ọmọ náà kàlí náà ṣe bẹ̀ àbí ó bùn kí ní báyìí lójú rárá.
Jazakumullahu khairan. Tó wá fi ń ṣe jákujáku
Ẹni tó ń lo alukuran tí ń tẹ̀lé tọ́lá àwọn tí ń tẹ̀lé sunna sallallahu alaihi wasallam, òun náà ní wọ́n tẹ́ pé ń ṣe bídíà kò sínú Ọlọ́run kó ṣàánú wa.
sọ̀rọ̀. Jazakumullahu khairan.
So.
Jazakumullahu khairan.